Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí wa ipa bójú ọjọ́ ṣe rí, mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi náà ni ọmọ yín olórúkọ púpọ̀. Ah! Ilé ayé yìí ogun ni, bọ̀ mo mọ̀ pé lágbára lọ́wọ́ aṣẹ̀dá, gbogbo wa la máa borí. Báwo lọ̀rọ̀ yìí, báwo ló ṣe rí báyìí? Ẹni tí ẹ bá mọ̀, ẹ bá mi fílẹ̀ nínú comment section. Ìdojúkọ yìí pẹ̀lú ẹni tí a mọ̀, ọ̀gbẹ́ni wa, olóyè wa, akọgun wa, Chief Sunday Igboho Òòṣà owó baba dami, ó ṣe wá pọ̀ lọ́tùn lósì báyìí. Orúkọ wo la lè pe eléyìí? Kí la lè sọ wípé ó ṣẹlẹ̀? Ẹ bá mọ orúkọ yẹn, ẹ bá mi fílẹ̀ nínú comment section. Inú àwọn fídíò bíi méjì mẹ́ta yìí, a máa rí ọmọ ọkọ gbòógì bíi méjì nínú wọn, àwọn ọmọ ọkọ gidi tán dúró bí èmi àti yín bá ṣe dúró fúnràn káàárọ̀ oòjíire, wípé kò gbọdọ̀ bàjẹ́, wípé ó bàjẹ́ tì, à ń gbé wọn wá. Tí àwọn kan ò mọ̀ wípé wọ́n ti da lúrú pọ̀ mọ́ ṣàpọ̀n, tó bá jẹ́ bọ́n ṣe ń sọ nìyẹn. Ah! Ẹ̀sìn bà nǹkan jẹ́, torí tó bá jẹ́ wípé nígbà wọn nì nígbà yẹn lọ́hùn tí wọ́n lè fi nǹkan búra, tí ìṣẹ̀ṣe ń jẹ́ ìṣẹ̀ṣe, tó jẹ́ wípé tí wọ́n bá fẹ́ lọ yan àlè, wàá rò ó pé méjì bọ́. Nísìnyí, ẹ ṣáà rí àwọn Boko Haram tán fi Quran tán fi swear wọn in again, tó jẹ́ pé su Quran náà òun náà fi ń pààyàn nínú igbó. Ṣé ó gbọ́dọ̀ jẹ́ wípé obìnrin tó bá yàn àlè, ó mọ̀ wípé ìdájọ́ ọkùnrin lè lu mágùn lórí òun? Tán bá kó ọkùnrin 10 sílẹ̀ ńgbà yẹn, mẹ́jọ nínú wọn ló máa wà careful láti lọ ṣe. Ibo ni mò ń lọ? Ọmọ àlè ti pọ̀ ju ọmọ ọkọ lọ nílẹ̀ káàárọ̀ oòjíire. Kí nìyẹn Esabod, kí ló sọ? Kí làwọn ẹlòmíì, kí ló sọ? A kí Chief Sunday Igboho Òòṣà, a kí àwa náà, èmi àti yín náà a kíra wa. Bẹ́ẹ̀ náà la kí gbogbo àwọn team tí wọ́n dìde láti ọ̀dọ̀ bàbá, láti MS bàbá, wípé ilẹ̀ Yorùbá sẹ̀ kò ní dàrú. Mo mọ̀ pé ó ti ń yé àwọn kan o, táwọn kan rò pé ìjà ẹ̀sìn ni. Mo mọ̀ wípé wọ́n máa ti mọ̀ wípé ìjà ẹ̀sìn kọ́. Wọ́n mọ̀ pé àwọn people yìí, wọ́n fẹ́ wá ba ayé ọ̀tá wa jẹ́ ni, báyìí ọ̀rọ̀ ẹ̀sìn bọ́n ṣe ba Ìlọrin jẹ́. Bó à nígbà fún wọn, à ní kẹ́lẹ́sìn kó má ṣe ẹ̀sìn. Ìyá mi, bá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, tó bá jẹ́ nígbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti bá wa subscribe. Ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, ẹ má gbàgbé láti bá wa like ètò yìí, please, a bẹ̀ yín ni. Ẹ bá wa share, ẹ bá wa like, ẹ bá wa taari ẹ̀ síwájú. Ẹ jẹ́ kí iṣẹ́ wa, ẹ jẹ́ kó lè yọ wípé àwa náà ọmọ káàárọ̀ oòjíire àtàtà ni wá. Ẹ jẹ́ n lọ gbá àwọn fídíò náà wá. Bó bá ṣe rí lọ́dọ̀ tí yín, ẹ má gbàgbé láti fi comment náà sílẹ̀. Ẹ ṣé, ẹ máa bá mi ká lọ.
Wọ́n jẹ gbèsè kún gbèsè ní. Bẹ́ẹ̀ni. Wọ́n jẹ gbèsè kún gbèsè ní. Aláàárù tó lóun ó pọ̀ balẹ̀jọ́ yóò jẹ gbèsè kún gbèsè ní. Ọ̀rọ̀ ọjọ́ mi ni. Ọ̀rọ̀ ọjọ́ mi ni. Àbúrò ẹni tó lóun làgbà ẹni. Ọ̀rọ̀ ọjọ́ mi ni.
Guys, please, I want to ask, is it a bad something to like Sunday Igboho as an Igbo boy? Why are people coming to my DM to threaten me, especially Igbos? Why are people coming to my DM to threaten me just because I'm liking Sunday Igboho? My brother, I no go lie to you. I don't know whether I'm from Nigeria. I'm a human being. If I see a Hausa person, I will like. If I see Fulani, I will like. If I see anybody, everybody in a human being, you can't come to and be threatening me, tell me who I want to love. Yeah? I love people who are doing good, and Sunday Igboho is number one of it. Stop coming to my DM, my brother. Stop coming to my DM to insult me or insult your mama. I dey tell you, I dey tell you the truth. For those of you who are saying Sunday Igboho, he don't give up, he don't give up. My brother, this guy dey sleep for bush. Oh. Now inside bush, him and him men dey sleep. They there, they talk anyhow. Because the Igboho don't sleep, this one, this, this and that. My brother, Sunday Igboho is still working and he's still going to achieve his dream to release those people in the bush. Just watch and see. Share this video.
You see what, that is why I love to stay in abroad. I can talk. Nígbà tó ní pé wọ́n pardon ẹ̀ tó lọ sọ́dọ̀ ọba Olúbàdàn, yẹ ẹran létí Sunday lọ́wọ́ fídíò ẹ̀, ológun ò lè wọlé ilẹ̀ Yorùbá mọ́. Pé ńgbà táwọn bàbá rẹ̀ Tinubu ti pardon rẹ̀, ó ní ẹ ti dá ìgẹ̀ ẹkùn lẹ̀. Ó wá ń sọ lórí kinní lánàá, ṣé ẹ má gbàgbé nǹkan tó ń bá sọ ni? Ẹni àǹtí ìrìn ń lọ tá a ti fún mi láṣẹ látòrí òkè, ẹ wá lọ síbi ẹ̀gbẹ́ igbó kan lọ́nà Lálùpọ̀n. Sunday ṣe bí ọmọ akin, president has a say kí Tinubu má kí Mákindé má jẹ́ under his party, president of the federation. Ẹni pé kán sọ fún Mákindé, bóyá yẹn náà dẹ̀ ń parọ́ ni. Ẹlẹ́pọ̀n pàǹpà Mákindé ó lé ti arrest sísè náà àwọn tó kidnap. Mo jáde lánàá, mo ní àfẹ́ mẹ́ńtẹ́ arrest àwọn ọmọ wa dà, àwọn tẹ́ arrest, àwọn tí ẹ arrest yẹn, ṣé wọn lè lead yín débi táwọn student wà ní? Àbí ṣebí tẹ́ bá mólè, ẹ máa ní pé kọ́ confess pé kán dárúkọ àwọn colleague wọn. Order from above. Báwa kọ́ àwọn ìjà ẹkùn, owó ńlá, billions wọ́n fẹ́ tó fi launch security. Wọ́n ní wọ́n gbé security South West fún Sunday Igboho ní Tinubu. Why? Why? Torí pé wọ́n ti yélẹ̀ nígbà tí Yorùbá Nation gbogbo ìgbà yẹn náà, àwọn it has a political undertone. Wọ́n rántí pé gba àwọn PDP yẹn lọ́wọ́ ń kẹ́ nílé ẹ̀ Ìbàdàn. But ìgbà tó tún wá máa padà yín tó sọ fún wa yìí pé jagunjagun ló bá wá, ó wá mú ikùn tàǹdì ó tà síwájú, wọn á ní kí yín tí ìfún mi ní go ahead ní security tó ti register l'Abuja. And ó dẹ̀ ní ẹ̀yin Nigerians, ó dẹ̀ ní ẹ̀yin Yorùbá.
Gbogbo ẹ̀yin bàbá mi nílẹ̀ Yorùbá tẹ́ ẹ sọ wípé kí n má gbé àwọn àṣẹ mi jáde mọ́, àwọn olúgbòhùn mi tẹ́ ẹ ní má gbé jáde mọ́, ẹ dákun, ẹ má bínú. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún àmọ̀ràn tẹ́ ẹ fún mi. Èmi ì gbé jáde mọ́, mo sì ti búra fún bàbá mi náà pé ní gbé jáde mọ́. So fún di eléyìí, àwọn àgbákòrè tó tún ti rí yìí, akérèkọrò abìjàwara nu pìtìrì gidi tó tún ti rélé náà, ó yàtọ̀ sí olúgbòhùn tíjọ́ ní kò ti gbọ́ aláyé o. Eléyìí ni eléyìí ló wà fún ìwúre. Wọ́n máa fi yìí ṣàdúrà fún èèyàn ni. Ẹ̀sọ́ orí àwọn àgbákò yìí bá ń kó lọ bí tí wọ́n máa kó o sí, lọ bá ń da kòkò yẹn bó kò gbé òkúta ń lè.
Tó ẹ ti gbọ́ lórí.
Olóyè Sunday Igboho, akọni ọmọ fúnra Yorùbá, ọmọ àwọn òdìmọ̀dìmọ̀, ọmọ ńlá ni ọ́, akọni èèyàn ni ọ́, ò ní ṣòfò ayé. Sunday Igboho, a kí ọ fún ìgbésẹ̀ akin tó gbé, ìgbésẹ̀ akin ó sì ran ilẹ̀ Yorùbá lọ́wọ́.
Àdúpẹ́ o.
Sunday Igboho, gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ pátápátá nílé lóko ní rán mi sí ọ o.
Wọn à fi kú rán mi sí ọ o, wọn à fàrùn rán mi sí ọ o, wọn à forí burúkú rán mi sí ọ fáwọn ọmọ rẹ o. Gbogbo lẹ Ògbómọ̀ṣọ́ ni wọ́n ní kí n dúpẹ́ lọ rẹ o.
Ẹkùn márààrún.
Kábíyèsí ọba wa Ghandi Afọláyan Afọlábí Òrùmọgẹ̀gẹ̀ kẹta.
Ìlúfẹ́mi lóyè wá.
Ìlúfẹ́mi lóyè wà, wọ́n rán mi sí ọ o. Àwọn bá a ṣègùn Ògbómọ̀ṣọ́ nílé Àkújí, àwọn Àkújí Olúbèé, wọ́n rán mi sí ọ o. Bàbá wa Ẹgbẹ̀jì ìlú Ògbómọ̀ṣọ́, wọ́n rán mi sí ọ o.
Bàbá o. Kábíyèsí.
Bàbá wa àrọ̀ nígbẹ́ra jìgìdẹ́rù oògùn nù l'Ógbómọ̀ṣọ́, wọ́n rán mi sí ọ o.
Bẹ́ẹ̀ni o.
Yọ̀mí Akáláfá, bàbá wa Yọ̀mí Akáláfá, wọ́n rán mi sí ọ o. Àwọn eégún ńlá, wọ́n rán mi sí ọ o. Ajómọ̀gbòdo rán mi sí ọ o. Alápàlà rán mi sí ọ o.
Lọ́ba níkà náà.
Lọ́ba níkà rán mi sí ọ o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní wípé kí n sọ fún ọ wípé nínú ayé kan tó wà yìí, o ò ní ṣe déédéé àgbákò.
Àmín, àmín, àṣẹ.
Wọ́n ní kí n sọ fún ọ wípé gbogbo àwọn jagunjagun wa tí wọ́n ti lọ nígbà nì Nílùú Ògbómọ̀ṣọ́, wọ́n ní wípé ká sọ fún ọ wípé ìṣẹ̀dá wọn yóò wà pẹ̀lú rẹ o.
Ìlú Ògbómọ̀ṣọ́. Àmín, àṣẹ.
Wọ́n ní kí n sọ fún ọ wípé àwọn ọmọ rẹ ò ní wọnú ogun láéláé o.
Àmín, àmín àti àṣẹ.
Wọ́n lọ ń jà fún ọ̀pọ̀lọpọ̀ orí, millions of orí nílẹ̀ Yorùbá. Wọ́n ní igba ọwọ́, igba ọwọ́ báyìí.
Ìfọwọ́ ti kẹ́.
Ìfọ̀ ọwọ́ báyìí ní láfi ti lé lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ìṣẹ̀dá wa ilẹ̀ Yorùbá, wọn yóò máa ṣàtìlẹ́yìn fún ọ ni.
Àmín, àmín, àmín.
O ò ní gbégbèsè tí ó kó ìbànújẹ́ bá wa lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Láṣẹ òun òdì mọ̀dìmọ̀. Ẹ̀yin tọ́lá yé o, ẹ̀yin tọ́lá yé o, ẹ̀yin ìyá mi àjẹ́, ẹ̀yin afẹ́gẹ́gẹ́ níyẹn ó mọ̀mọ́ nísàn. Bàbá mi ìbàrẹ̀.
Ìbà o, ìbà o, ìbà o.
Bàbá mi ìbàrẹ̀.
Ìbà o.
Ọ̀rẹ́ dìbí àrẹ òpó ọmọ akin adálémọ fóògùn lọ́tọ̀ nígboro Ògbómọ̀ṣọ́.
Ìbà o.
Bá a ṣègùn oyè ilé bàbá mi, kábíyèsí ọba àṣègùn, ìbà rẹ. Ìyá mi tó bí mi wáyé, àlárí ògùn ọmọ bàtẹ, ìbà rẹ màmí.
Ìbà o.
Gbogbo ẹ̀yin ilẹ̀ Yorùbá, ìbà yín o. Ìwúre, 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 ìwúre kó máa jẹ́ ti Sunday.
Àṣẹ.
Oríire kó tó máa jẹ́ tiẹ̀.
Àṣẹ.
Ìtẹ̀síwájú ńlá kó tó máa jẹ́ tiẹ̀.
Àṣẹ.
Ìdùnnú àtayọ̀ kó tó máa jẹ́ ti Sunday.
Àṣẹ.
Ìbànújẹ́ ò gbọ́dọ̀ wọlé tọ̀ Sunday.
Àṣẹ.
Èyí máa fẹ́ yìí ṣàdúrà ni. Ẹni mo bá gbé jáde wúre fún ẹni, ẹni ọ̀hún soríire láyé. Bẹ́ẹ̀ ni, ẹni mo bá gbé jáde tí mo bá fi wúre fún ẹni ọ̀hún soríire láyé.
Àdúpẹ́ o.
O ṣeun Sunday ọmọ Adéyẹmọ ọ̀kárì. Iṣẹ́ tí gbogbo Ògbómọ̀ṣọ́ rán mi sí ọ ni mo wá jẹ́ yìí. Ogun ọ̀jálú ní nkí ọ o tìlú Ògbómọ̀ṣọ́.
Sàpópó.
Òòṣà àpópó ní nkí ọ o tìlú Ògbómọ̀ṣọ́. Ìtẹ́ sọ̀hún wọn ní nkí ọ o.
Dúpẹ́ o.
Wọ́n ní bànújẹ́ ò ní wọ ọ̀rọ̀ rẹ o.
Àṣẹ.
Ìgbésẹ̀ akin tó o gbé wọnú igbó yẹn, iná ló ṣokùnfà bá a ṣe ráwọn ọmọ yìí gbà o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Torí bó o ṣe wọnú igbó ló ti kó dààmú bá gbogbo àwọn tó wà nínú ibẹ̀.
Ẹ̀kọ́ dààmú bá wọn ọ̀tá.
Ó sì sọ̀ráǹdì gbogbo inú igbó yẹn tó wà nípínlẹ̀ Ọ̀yọ́, wọn àríbi jáde mọ́.
Àyè wọn bàjẹ́.
Wọ́n ní ká sọ fún ọ wípé kò ṣẹlẹ̀ rí nílẹ̀ Yorùbá kí wọ́n kó àwọn èèyàn báwọn, kí wọ́n sì má sanwó kan tó rí wọn gbà.
Ọlágbára.
Wọ́n ní ṣùgbọ́n ìṣẹ̀dá rẹ̀ ọ̀ràn ilẹ̀ Ògbómọ̀ṣọ́ lọ́wọ́. Wọ́n ní ò ní tẹnugbó, o ò ní kúkú òjijì, o ò sì ní kú rèwerèwe, o ò ní ṣubú dànù.
Bí òṣìṣẹ́ ọwọ́.
Gbogbo tí ń bẹ lóògùn lára rẹ, ewé tó máa jẹ́, kó máa jí, kó máa jí, kó tó máa dìde ìrànlọ́wọ́ fún ọ.
Bẹ́ẹ̀ni o. Àmín,
Bọ́ọ̀ bá ń já igba ewé ẹyọ kan, igba ní ọmọdé olóhùn.
Bẹ́ẹ̀ni, àpèjẹ́.
Ọmọ Adéyẹmọ, orí òótọ́ tó wa náà ni wọ́n ní kí n sọ fún wípé kọ́ ọmọ kú òun bẹ̀.
Ẹni má kú òun bẹ́ẹ̀ o.
Sítọ́kọ̀ pẹ̀lú tèèyàn bí ó ṣe dáa fún wa nílẹ̀ Yorùbá, bá a ṣe bọ́ lọ́wọ́ àwọn tó fẹ́ kó wa lẹ́rù yìí, iná ní kọ́ máa bá lọ.
Má rí téèyàn rò.
Sọ wá rẹ̀ mi aláyé and doctor, àwa méjèèjì yìí náà tá a fi kú tẹ́mi ó fi bọ́ lọ́rùn wa, tá a dàgbà tá a dògbò títí ẹ̀ làwọn mọ̀ sí.
Àwọn ọmọ tí ọ lẹ́yìn ni. Ọmọ tí ọ lẹ́yìn ni.
Ìwọ ọlọ́pàá àgbákò.
Ayé.
O ò ní fìlò òfò lérí, O ò ní gọ́bú ọ̀ràn lójú.
Rárá. Kò sí. Inú kan kankan náà tó ń bá lò náà ni.
Aláyé kéèyàn ya òfò ẹnu rẹ̀ kọ́ wa ní ibà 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 Ààrẹ Ọ̀nà Kakanfò lọ sógun.
Ọ̀já gbàgbé eléyìí o.
Èmi ò ní gbàgbé rẹ̀. Kéèyàn sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò lọ sógun. Gébúrẹ́lì, Gébúrẹ́lì, Àgbàlá Gébúrẹ́lì àkújẹtọ́ ẹgbẹ́ Muyideen Muyideen lásán lọ lálàsẹ Gabriel fa. Muyideen lásán, Muyideen ọmọ tí ń ta chájà lórí títì, òun lo scope fún ọkọlé fún tán, òun ya lálàsẹ rẹ̀.
Ọ̀gá.
Wọ́n wá gbé kámẹ́rà wá báyìí lọ́fíìsì, ẹ wá ń wú wóróworó. Ẹ Sunday lọ́tọ́ sípò tẹ́ ẹ wà, á padà fi òkò léyìn kò ń bẹ̀ ni. Ẹ ti ya wèrè. Kí ni ta ni jẹ́ Gani? Gani kọ́, ibà ni. Sunday la ké Sunday lé Sunday láàrin ọ̀rọ̀ kankan fún tiwa. Ẹ ti sí èrè. Gani kọ́, wèrè ni.
Ọ̀gbálagbà sára pé I will make a research. It is good to be a researcher. Lọ ṣe research gbogbo tá à ń sọ yìí. Wọ́n rán ẹnìkan wá láti Amẹ́ríkà ń gbà mo ṣe program kan pé Ifá na scam, yẹ̀pẹ̀ wíwò na scam. Èmi àlùmùdíwọ̀ ọmọ ajíkini ni mo ń sọ fún pé scam ni.
Mo fẹ́ ká lọ mọ̀ wípé àkókò tá a wà yìí, irú àwọn nǹkan báyìí a máa máa rí. Àwọn ọmọ àlè máa máa farahàn, àwọn ọmọ àlè á máa pe àṣà àti ìṣe wa, á máa pè é ní scam, torí wípé àṣírí Islam ti tú, àṣírí Quran ti tú, àṣírí Allah ti tú. Ohun tí wọ́n fẹ́ fi Islam ṣe fún wa, àṣírí ẹ̀ ti tú. Wọ́n máa ní láti máa bu ẹnu àtẹ́ lu àṣà àti ìṣe wa. Ifá tí wọ́n ń pè ní scam, àṣà àti ìṣe wa ni, kò dẹ̀ kí ń ṣe scam. Quran gangan ni scam. Mo wá béèrè wípé, is Ifá part of Yoruba culture and tradition? Wọ́n ní yes, Ifá is a central and deeply rooted part of Yoruba people culture and traditions. Pé Ifá tá à ń sọ yìí, àṣà àti ìṣe wa ni, àmì ìdánimọ̀ wa ni. Ìwọ tó bá ti sọ pé tifá báwo, o ti ń fi ara ẹ wọ̀n yìí pé o ò kì í ṣe ara wa. Àwọn tó ń sọ̀rọ̀ yìí, wọn ò kì í ṣe ara wa. Àwọn bàbá wọn bàbá wọn, wọ́n bí wọn sórí ilẹ̀ wa ni. Wọ́n wá fẹ́ fi ẹ̀tàn, wọ́n fẹ́ lo Quran, Islam láti gba ilẹ̀ lọ́wọ́ onílẹ̀. Ẹ̀sìn Islam, ẹ̀sìn àwọn ajagunbalẹ̀ ni. Ẹ wá jẹ́ ká lọ sínú Quran. Ẹ ká lọ sí Suratu Yusuf, Quran chapter 12 verse 3. Ó ní, àwa ń sọ ìtàn tó dára jùlọ fún ọ pẹ̀lú ohun tí a fi ránṣẹ́ sí ọ, Alukurani yìí, bí ó tilẹ̀ jẹ́ pé síwájú ìmísí náà, ìwọ wà lára àwọn tí kò nímọ̀ nípa rẹ̀. Ó ń jẹ́ kó yé wa pé ìwé tó wà lọ́wọ́ mi yìí, ìtàn lásán ni, ìtàn Ìjàpá àti Yánníbo. Ẹ wá lọ wo ìwé yìí. Ǹjẹ́ ìtàn wa, ìtàn àwa ọmọ Yorùbá, ṣó wà nù ìwé yìí? Kò sí ìtàn wa nù ìwé yìí. Èèyàn kan wá jáde, Ifá tí ìtàn wa wà ńbẹ̀, ó wá ń sọ fún wa pé scam ni. Kò yẹ kẹ́ ẹ ti mọ̀ pé wọ́n fẹ́ discredit, wọ́n fẹ́ ba àṣà àti ìṣe wa jẹ́, ká lè bá a mú àṣà àti ìṣe ìlú onílùú kan lè bá a lè kó wa lẹ́rú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá tẹ́ rí yìí, àwọn ni wọ́n ń gba owó láti ilẹ̀ Lárúbáwá. Wọ́n ń gba owó kí wọ́n máa kó wa lẹ́rú fún ìran Lárúbáwá, kó lè bá a rọrùn fún àwọn Lárúbáwá láti wá gba ilẹ̀ wa. Wọ́n fẹ́ Fulanize wa, wọ́n fẹ́ Arabize wa, á lè easy fún wọn láti conquer wa, láti gbalẹ̀ wa. Ẹ̀sìn Islam, ẹ̀sìn àwọn ajagunbalẹ̀ ni. Gbogbo àwọn àáfàá tẹ́ rí yẹn pátá, Fúlàní ni gbogbo wọn. Ẹ̀yin ọmọ kóòtù òjíire, ẹ jí. Ẹ̀sìn Islam, ìwé yìí, wọn ò wá fi bá wa ṣeré o, wọ́n wá fi jà wá lógun ni. Tí wọ́n bá sọ pé scam, ìwé yìí gangan ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn wa, ẹ padà lọ sí ilé yín. Nǹkan tí wọ́n bá ń ṣe nílé yín, àṣà àti ìṣe yín, òun ni kẹ́ ẹ lọ máa bá wọn ṣe. Ẹ̀sìn Islam láti òkè délẹ̀, irọ́ lásán ni. Àwọn àáfàá yìí, òkèrè náà ni wọ́n ti lè máa sọ̀rọ̀. Wọn ò tó bẹ́ẹ̀ kán gbéná wojú ẹkùn. Wọn ò lè wá bá wa lórí ètò wa. Wọ́n mọ̀ pa máa fi ojú wọn gbolẹ̀. Kí wá lókù tán fẹ́ ṣe lẹ́yìn kan máa ba àṣà àti ìṣe wa jẹ́? Kí lọ́n fẹ́ ṣe táwọn bàbá wọn ò ṣe rí? Gbogbo pé Ifá na scam, ẹ kàn ń tanra yín ni. Ìmọ̀ràn wa ni pé ẹ kó orí burúkú Islam yìí àti ẹ̀yin, ẹ gba ilẹ̀ Haúsá lọ tàbí kẹ́ ẹ gba ilẹ̀ Lárúbáwá lọ. Ẹ fi ilẹ̀ wa, ẹ fi ilẹ̀ Yorùbá, ilẹ̀ ẹlẹ́bọ ni. Ifá ló tẹ ilẹ̀ wa, kò jẹ́ sí nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe sí. Ẹ̀yin ọmọ kóòtù ojíire, ẹ padà lọ sílé yín. Nǹkan tó bá ń ṣe nílé yín ni kẹ́ ẹ lọ máa bá wọn ṣe. Ẹ lọ dira, ẹ jí, ẹ má sùn. Allah kò kí ń ṣọlọ́run Olódùmarè, èrè lásán ni. Paracetamol ₦10 ó lágbára ju Allah lọ. Mo sọ yìí, mo dúró, ó dìgbà.
Mo rò pé gbogbo wa la ti gbọ́, gbogbo wa la ti wò ó. Ojú wo lẹ fi rí sí?
Báwo ló ṣe rí lọ́dọ̀ títí yín? Ta lọmọ àlè, ta lọmọ ọkọ? Ẹ bá mi fílẹ̀ nínú comment section. Mo kí wa lẹ́ẹ̀kan sí, èmi náà ni ọmọ yín, Ayé Ọpẹ́yọ, olórúkọ púpọ̀, Dr. Zabby Talk Show. Ire o, bye for now.